Ṣé ẹ ti gbọ́ ọ̀rọ̀ gbáǹkọ́gbì tí ó bọ́lu Madam Sajẹ onítíátà?
Léyìí
Eléyìí gbẹnu tán o. Bukky Jesse ti wẹ̀wù èpè báyìí ó látàrí àwọn ọ̀rọ̀ tó jùlù Madam Sajẹ tí wá. Gbàjà òṣèré lẹ́wà ni èyí lohun tó ṣẹlẹ̀. Lọ wọlé àdúrà gidigidi fún Priscilla ọmọ Ìyábọ̀ Òjó. Aríran kan ti jáde sọ̀rọ̀ tí àwọn ènìyàn sì ti ń wọlé àdúrà báyìí torí ọ̀rọ̀ náà lágbára púpọ̀ púpọ̀. Tọ́ ẹ fìdílé nǹkan, ẹ wá gbọ́ àwọn àkójọpọ̀ ìròyìn yìí lẹ́kùnrẹ́rẹ́ o. Èyí mà tún ga ọ, Bukky Jesse wẹ̀wù èpè lọ́dọ̀ àwọn ènìyàn látàrí ohun èyí tí ó sọ tó sì fi Madam Sajẹ wé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n súnmọ́ Madam Sajẹ ni wọ́n ti ń gbé àwọn ọ̀rọ̀ gbáǹkọ́gbì eléyìí tí ọmọbìnrin yìí gbé lu ẹnu ara rẹ̀ jáde sọ sí Madam Sajẹ, ìyẹn Fausat Balógun, ọ̀kan láàrin àwọn àgbà òṣèré ilẹ̀ wa. Gbogbo àwọn tó sì gbọ́ ohun tí ọmọbìnrin náà sọ pátápátá ni wọ́n ti ń bú o, tí wọ́n sì ń wọ́n lépè wípé lọ́kàn gan nínú ọ̀rọ̀ Madam Sajẹ, kí ni títí ẹ̀? Kò kàn ọ́ ní ọ̀rọ̀ tó tẹnumọ́ tó o sì múra kankan kan lé lórí yìí. Wọ́n jẹ́ kó di mímọ̀ wípé bí kì í bá ṣe ayé tó ti di ìdàkudà, ṣé irú rẹ̀ Bukky Jesse ló yẹ kí o máa sọ̀rọ̀ sí ìyá àgbàlagbà yìí? Àwọn ọ̀rọ̀ tí ó ń bọ́lẹ̀ lẹ́nu rẹ̀ sí ìyá yìí ó ti lágbára ju o. Àbí ṣé Madam Sajẹ gbé igba báárà dé ọ̀dọ̀ rẹ̀ wípé òun kò róúnjẹ jẹ látàárọ̀ ni? Bọ́ síta kó wá sọ fún wa. Ohun èyí tí Bukky Jesse sọ nìyí, ó wí pé kí ló dé gbogbo ìgbà ní ìyá yìí máa ń lọ sí òde àríyá? Àá so nìkan lẹ máa raṣọ ẹbí, ẹ̀yin nìkan ni wọ́n máa ń pè sóde ní òpin ọ̀sẹ̀ dọ́sẹ̀. Ẹ máa pẹni tó máa kùn àtíkè fún yín, bẹ́ẹ̀ sì ni ẹ ó tún lọ fowó ṣe owó agánrán èyí tẹ́ ẹ máa ná ní òde tí wọ́n bá pè yín sí yẹn. Ẹ wá bẹ̀rẹ̀ sí ní mújó bí ọmọ kékeré, ẹ mọ jójó tàkasúfèé, bẹ́ẹ̀ lẹ́sìn mọ yahán síta lẹ́wàá máa sọ wípé ayé kan lẹ́yìn wà, bẹ́ẹ̀ sì ni ẹ ó máa jẹ́, ẹ máa jẹ́ to the last ni. Bá sì tìráfù, gbogbo ìgbà làwọn máa ń ṣe ètò àpèjẹ ìkíni káàbọ̀ fẹ́yìn nìkan ṣoṣo sẹ́yìn nìkan ni. Ẹ jẹ́ múra sí ọjọ́ alẹ́ yín, ìyá Madam Sajẹ. Ẹ wo bí ẹ kì í bá fi owó pamọ́ tẹ́lẹ̀, ẹ jẹ́ bẹ̀rẹ̀ kẹ́ ẹ lọ bẹ̀rẹ̀ sí ní fi owó pamọ́ báyìí, kẹ́ ẹ jẹ́ mọ́ fi ọjọ́ alẹ́ yín tàfàlà, kó mọ̀ jẹ́ wípé ọ̀dọ̀ àwọn tí máa ń gbani níyànjú àtàwọn tí máa ń tọrọ owó fúnni lórí ayélujára lẹ́pàdà ẹ̀ǹdí ayé yín sí. Àwọn ọ̀rọ̀ gbáǹkọ́gbì eléyìí tí Bukky Jesse lẹ̀ mọ́lẹ̀ tó sì bẹ̀rẹ̀ sí ní sọ sí Madam Sajẹ làwọn olólùfẹ́ Madam Sajẹ bá kóyá Bukky Jesse ní kòbákòbá jáde tán láti wá fún ọmọbìnrin náà ní èsì ọ̀rọ̀ tó yí wípé òpònú mà ní ìwọ Bukky Jesse yìí, ṣé níṣe ni ọ̀rọ̀ tó wí yìí ó mọ̀ ju ẹnu rẹ lọ.
Kan
Ìyá àgbàlagbà lọ lanu kótó tó sì bẹ̀rẹ̀ sí ní sọ àwọn ọ̀rọ̀ jákujàku ìlẹ́nu sí. Ǹjẹ́ ìyá yìí gbégbá báárà dé ọ̀dọ̀ rẹ ni tí àwọn ènìyàn sì ń jáde lọ́kọ̀ọ̀kan ọ̀jọ̀kan tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ọ̀rọ̀ burúkú sí Bukky Jesse o ní kòbákòbá lórí ayélujára? Ṣebí lóòótọ́ sì ni ìyá ẹ̀ kúkú tíráfù lọ sórílẹ̀‐èdè Canada láti lọ fúnra rẹ̀ ní ìsinmi. Jẹ́jẹ́ ń jẹ́jẹ́ rẹ̀ ló kúkú jókòó tí àwọn olólùfẹ́ rẹ̀ sì pàtẹ àríyá fún láti fi àtẹ àríyá yìí ṣe ìkíni káàbọ̀ fún lórílẹ̀‐èdè yìí. Èyí mọ̀ ní Bukky Jesse rí tẹ́nu rẹ̀ fi ń rí wọ̀nwọ̀n sí òṣèré gbajúgbajà lẹ́wà yìí. A ọba sì ní kúrọ́ lóòótọ́, owó kékeré kọ́ ni àwọn ènìyàn ń ná nítorí wípé wọ́n ń fi dọ́là pe dọ́là ránṣẹ́ níbi òde àríyá àtẹ ìjẹnimọ́nù yìí tí wọ́n pè fún ìyá yìí ní orílẹ̀-èdè Canada.
Èyí
Ní Bukky Jesse rí tó fi ní wípé ìyá yìí kò mọra rẹ̀ lágbá o, wípé níṣe ni yóò mọ́ síta ni yóò wà mójó lójú páálí kọjá rántí ọjọ́ alẹ́ rẹ̀.
ahọ́n
Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn olólùfẹ́ Sajẹ ti jáde tán láti sọ àwọn ọ̀rọ̀ kòbákògbé lu ọmọbìnrin tó jáde láti sọ ọ̀rọ̀ yìí o. Bẹ́ẹ̀ lẹlòmíràn wípé tó lérò pé Madam Sajẹ kò lọ àwọn ọmọ, kò ní àwọn ọmọ tó tó ọlọ́jọ́ orí ni tí wọ́n sì wà lókè tí wọ́n ń ṣe dáadáa. Ọjọ́ alẹ́ ìyá náà kò lè ráre o. Bí ìyá yìí sílẹ̀, jẹ́ kó jẹ̀gbádùn ayé rẹ̀ gẹ́gẹ́ bó ṣe máa ń sọ wípé ayé kan lòun wá o, òun sì máa jẹ́ to the last ni. Kí Olúwa Ọlọ́run ọba kí ó túbọ̀ máa ṣọ́ wa, ṣọ́ ilé wa mà ní o. Eléyìí tí a sì rí oríṣiríṣi àwọn ènìyàn tí wọ́n ń jáde tí wọ́n sì ń rí ìran sí àwọn òṣèré àti àwọn olórin gbajúgbajà ilẹ̀ wa yìí. Torí wípé lọ́wọ́lọ́wọ́ báyìí o, àwọn ìlú mọ̀ọ́ká, àwọn gbajúmọ̀.
Àwọn wọ̀kìlú mọ̀ ni àwọn kan máa ń rí ìran sí lọ́wọ́lọ́wọ́ báyìí o, nítorí wípé a ti rí ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèré tí àwọn wọ̀nyí ti ríran sí síbẹ̀ tí àwọn ènìyàn káràmásìkí nípa àrán náà.
Sì
Kódà àwọn kan tiẹ̀ padà kó etí ikún sí i, ṣùgbọ́n o tí ọ̀rọ̀ náà sì padà wá sí ìmúṣẹ, ọ̀rọ̀ náà ṣẹ tó sì ṣẹ mọ́ wọn lára. Ní báyìí, àlùfáà kan náà ti jáde o, tó sì ti sọ àsọtẹ́lẹ̀ ìyẹn tí ó lágbára kan nípa Priscilla ọmọ Ìyábọ̀ Òjó. Bẹ́ẹ̀ sì ni àlùfáà yìí ń ké tantan wípé kí Priscilla jọ̀wọ́ kó fi etí sí ohun èyí tí òun sọ yìí o, kí ó sì mú ọ̀rọ̀ náà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Olúwa Ọlọ́run ń bá a sọ, kí ó sì má sì kọ etí ikún sí ọ̀rọ̀ tó ti jáde yìí o. Priscilla kò bá fẹ́ padà wá sí ilé ìyá rẹ̀ láti lè wá jókòó ní ọdún tó ń bọ̀, kó má bàa wá dálé mọ́ṣú. Ó wí pé àwọn kan wà lọ́wọ́lọ́wọ́ báyìí o tí wọ́n sì ń sá gbogbo agbára láti rí i dájú wípé kò dúró ní ilé ọkọ o. Wọ́n fẹ́ kí Priscilla kó kúrò ní ilé ọkọ rẹ̀ láti lè wá dálé mọ́ṣú ní ilé ìyá rẹ̀. Ohun ìdí tí wọ́n sì fi ń ṣe eléyìí kò ju wípé wọ́n fẹ́ ṣáà jẹ́ kí ìyá rẹ̀ rí i dájú wípé àwọn fi ṣe ẹ̀sín, àwọn fi ṣe ẹlẹ́yà ni o. Nítorí ìyá ọmọ ènìyàn làwọn pípù yìí fi ń sáré ibi lórí Priscilla. Ó fi kún un wípé agbára inú omi ni wọ́n sì ń lò pàápàá láti lè rí i dájú wípé iṣẹ́ náà jẹ́, iṣẹ́ náà sì di ṣíṣe ní kánmọ́nkóbó. Èyí ni gbogbo àwọn olólùfẹ́ Priscilla àti Ìyábọ̀ Òjó gbọ́ tó sì mú wọn wólẹ̀ àdúrà ní kíkankíkan wípé wòlíì náà jẹ́ asọ̀rọ̀sẹ́ni o, ọ̀rọ̀ tó bá sì ti tẹnu rẹ̀ jáde báyìí máa ń ṣe wàràǹṣeṣà ni. Bẹ́ẹ̀ làwọn kan jẹ́ kó di mímọ̀ wípé wòlíì náà ọ̀rọ̀ ẹnu rẹ̀ kì í bọ́ọ́lẹ̀ o, bó bá ti sọ gan-an gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni ìsọtẹ́lẹ̀ rẹ̀ máa ń rí. Ìdí wá nìyí tí àwọn fi bẹ̀rẹ̀ sí ní gbà á ládùúrà ní kíkan wípé kí ìran àti ìsọtẹ́lẹ̀ náà kò gbọ́dọ̀ ṣẹ o. Wọ́n tó kóra wọn jọ sí ibì kan tí wọ́n sì mú ẹjọ́ ọmọ yìí káàkiri, tí wọ́n sì fẹ́ rí i dájú wípé àti ọkọ rẹ̀ kí wọ́n kọra wọn sílẹ̀ gẹ́gẹ́ bí abiyamọ.
wọn
Mú ọ̀rọ̀ ìsọtẹ́lẹ̀ yìí ní kíkan o, kó o sì wólẹ̀ kó o máa gbà á ládùúrà fún ọmọ rẹ ní gbogbo àwòrọ̀ wípé Priscilla ò ní dálé mọ́ṣú, ìwọ àtọkọ rẹ ẹ sì lóra yín gbẹ pẹ́pẹ́pẹ́ ni. Gbogbo alágbára tó bá ń kóra jọ pọ̀ láti ṣe lòdì sí ìṣẹ̀dá rẹ kó máa yí lé wọn lórí ni o. Kó máa fi gbogbo ìgbà ké tantan sí orí ọmọ rẹ̀ yìí nínú àdúrà wípé kò sí ohun ìjà kan tá a ṣe sí ọ Priscilla ní eléyìí tí yóò lè wá sí ìmúṣẹ o. Pàkó o sì máa kí Priscilla nílọ̀ wípé kó ní ìpamọ́ra gidigidi kí ó sì ní sùúrù dáadáa, bẹ́ẹ̀ sì ni kó ní ìdáríjìn náà. Jẹ́ kí ó sì di mímọ̀ fún un wípé kó máa ṣe gbọ́ ìmọ̀ràn ẹnìkankan lórí ayélujára o. Bẹ́ẹ̀ làlùfáà yìí sì jẹ́ kó di mímọ̀ fún Ìyábọ̀ Òjó wípé wò ó, ò nílò kó máa wá mi káàkiri lórí ayélujára. Ààbọ̀ ọ̀rọ̀ báyìí là ń sọ fọ́mọlúàbí o, bọ́bá dénú rẹ̀ yóò dodidi, ṣùgbọ́n o gbọ́ ìkìlọ̀ kí o sì múra sí àdúrà gidigidi. Àwọn ènìyàn ṣe gbọ́ ọ̀rọ̀ yìí ni wọ́n ti wọlé àdúrà ní kíkankíkan fún Priscilla ọmọ Ìyábọ̀ Òjó, tí wọ́n sì wí pé ìran bí àti àlá bí ìsọtẹ́lẹ̀ bí kò gbọ́dọ̀ wá sí ìmúṣẹ lórí ọmọbìnrin yìí o. Ẹlòmíràn wí pé ẹ̀mí ìlara ló máa ń yọ àwọn burúkú yẹn lẹ́nu tí wọ́n fi ń sáré káàkiri nítorí kí Priscilla lè bá sí kúrò ní ọ̀dẹ̀dẹ̀ ọkọ rẹ̀. Elédùà ò ní fún wọn ṣe lágbára Ọlọ́run. Bẹ́ẹ̀ sì ni ẹlòmíràn gbà á ní ìmọ̀ràn wípé kó yéé gbé àwọn àṣeyọrí rẹ̀ náà sórí ayélujára mọ́. Gbogbo ọ̀pọ̀ aláǹgbá ló mọ̀ dakùndélẹ̀ tá ò sì mọ èyí tí nírun nínú wọn. Ẹ ò bá sì gbàgbé wípé láìpẹ́ yìí mọ̀ ni ìyá àtọmọ kan tó máa ń gbéra wọn jáde lórí ayélujára, èèyàn pàápàá lórí ìkànnì TikTok, tí wọ́n máa ń pe àwọn gbajúmọ̀ ìlú mọ̀ọ́ká jáde tí wọ́n sì máa ń sọ ìran fún wọn. Àwọn náà mọ̀ ti jáde, ṣùgbọ́n ọ̀rọ̀ táwọn ń sọ ọmọ tó kù díẹ̀ káàtó. Bẹ́ẹ̀ ni wọ́n wí pé kí Priscilla Òjó jáde síta kó wá sọ ohun tó mọ̀ nípa ikú Mohbad o, gẹ́gẹ́ bí Olúwa Ọlọ́run Elédùmarè ṣe fi hàn àwọn tí kò bá fẹ́ rí ìbínú Ọlọ́run. Ṣùgbọ́n bí ọ̀rọ̀ náà ṣe balẹ̀ lórí ìkànnì TikTok ní ọjọ́ tàná, làwọn kan ti kó yá ìyá àtọmọ yìí o. Wọ́n wí pé ìrankíran ni wọ́n ń rí torí wípé Ìyábọ̀ Òjó kò sí nílé lọ́jọ́ tọmọkùnrin dolóògbé o, bẹ́ẹ̀ ni kò tán mọ́ wọn rárá. Báwo ló ti fẹ́ mọ nǹkan kan nípa ọ̀rọ̀ ikú Mohbad. Làwọn èèyàn bá gbá yá ìyá àtọmọ Ìyábọ̀ Òjó wípé ó yẹ kó fi àwọn people yìí jófin o, torí wípé ẹ̀sùn ìbanilórúkọjẹ́ gbáà àti ìwọ́ orúkọ ẹni nílẹ̀ ni wọ́n fi kàn án ó tọ́.
Pé Ìyábọ̀
Èyí lohun tó tún ń lọ lórí ayélujára gẹ́gẹ́ bá a ṣe rí gbọ́. Eléyìí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí pẹ̀lú wòólì tó lóun rí ìran ńlá kan sí Priscilla ọmọ Ìyábọ̀ Òjó, léyìí tó ti dá ìbẹ̀rùbojo sílẹ̀ báyìí, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ rẹ̀ sì ti bẹ̀rẹ̀ sí ní wólẹ̀ lọ́tùn-ún lósì pẹ̀lú àdúrà ní kíkan lórí ọmọ náà wípé kí ìran yìí kó má ṣe wá sí ìmúṣẹ o, kí májẹ̀mú òkùnkùn lórí ọmọ yìí kó sì má ṣe jọ tọ́. Àbọ̀lámúwá fẹ́yìn olólùfẹ́ wa yìí o, ẹ kú ìfarabalẹ̀, ẹ kú ìkàlẹ̀ o.